Gbogbo ohun tó ń dí ẹ lọ́nà, tó ń dí ẹ lọ́wọ́ o. Honourable Saheed Mọ́sádọ́lúwà ìbílẹ̀ mi, tó ń dí ẹ lọ́nà, dí ẹ lọ́wọ́ o, mú kúrò lọ́nà kó kọjá. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ ẹ̀, ó ti gbé Kùránì ilé ẹ lọ. Àwọn aláròká ò ní tẹ́gbẹ́, abatẹnijẹ́ kan ò ní níláárí, onísọkísọ ò ní tẹ́gbẹ́. Tó ń dí lọ́nà, dí lọ́wọ́, mú kúrò lọ́nà kó kọjá. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ ẹ̀, ti gbé Kùránì ilé ẹ̀. Ọlọ́run gbé Kùránì ilé ẹ̀ lọ́wọ́, ó ti gbé Kùránì ilé ẹ̀ ní gbogbo.
Àmọ́ péjú péjú ẹ̀.
So invite me nílé.
Ìgbà tí blessing fún mi, so Ọlọ́run ṣe dá fún wa. So mo bá mi ibẹ̀ ló máa já sí.
Eléyìí ni ti Abu.
Ẹ̀ tí a bọ̀ ibẹ̀ nígbà ló fọ́ náà máa jíṣẹ́ àdàjọ́ máa wà ń bẹ̀.
Ṣe sá.
Mo ń gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ bá mi. So ọlọ́ṣẹ́ dára fún wa. Ẹ̀ tẹ́ bàbá mi.
Ẹ ṣé sá, thank you very much, sir.
Ẹ̀ sà bá mi.
Yes, sir.
So